Kásì ọmọdé jòjò ètò ẹ̀ ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n.
Mo ṣiṣẹ́ ọlọ́pàá dáadáa ńgbà tá a kàwé. Ìyá mi ló ní iṣẹ́ tó ń ṣe yìí, bọ́ bá jẹ́ òun ló bá sì ń ṣe ìyẹn iṣẹ́ ọlọ́pàá, ò lè ṣàṣeyọrí ǹdí ẹ̀. Ẹ ìyá mi wí bẹ́ẹ̀. Ìyá mi ti kúrò ní ó dèrò ọ̀run. Wọ́n ní kí ni jẹ́ wí, ó ní ṣùgbọ́n tó o bá fi iṣẹ́ yẹn sílẹ̀, ẹ mọ̀ pé máa ní ohun tágbà máa ń rí. Èmi náà mo àsìkò ní onú iṣẹ́ ọlọ́pàá, mo sá ní òfìwélẹ̀, mo kò sá. Mo ta epo dáadáa gẹ́gẹ́ bí petrol attendant nílé epo kan tí wọ́n ń pè ní Unipetrol náà ń pè ilé epo kan tó wà ń Kútọ̀. Lọ́dún tá à ń wí yìí, èèyàn tó bá fẹ́ ra epo tó fẹ́ kún fúta, bó ti léwu kí mọ́tò yẹn kí tàǹkì ẹ̀ tóbi tó, kó dódìdí mọ́tò gan-an fi ṣe tàǹkì inú ẹ̀, epo ₦20 ní òkun. Ọjọ́ tó máa kọ́ yí ẹ̀ wò mí lórí afẹ́fẹ́ fẹ̀rẹ̀ mo ti jí. Nígbà tẹ́mi náà máa jáde wọlé bí ìgbà pé èèyàn lẹ pósà pa afẹ́sì sọjí káàkiri, tó bá rí bàbá yìí ẹ̀ gbowó mi o. Bọ́ ṣe gbọ́ báyìí tẹ́mi náà gbọ́, àwọn ọ̀tá àjọ ń gbélé face me and face you náà wá ń kanlẹ̀kùn mọ́ mi lórí. Èyí tó lè pè mí lóko bọ̀dá Mákindé, èyí tó lè pè mí bọ̀dá, èyí tó lè pè mí lóko Mákindé, a ti gbóhùn ẹ o, o ti dákọ̀ Mákindé. Bá a máa ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Olú Mákindé lèmi ń jẹ́, Fásunlé lórúkọ bàbá mi, èmi nìṣọ̀lá ọmọ àtẹ́wọ́gboyè dọ́fà.
Tí a bá ń sọ nípa àwọn agbólóhùn bí ọ̀jẹ̀, tá a bá ń sọ nípa àwọn transformer ńlá tí ọ̀pọ̀lọpọ̀ iná ń jáde lára ẹ̀, kò rọrùn láti mú iná gangan nídìí transformer sínú ilé. Ó máa gba orí òpó ni. Ọ̀nà transformer lè jìn, ṣùgbọ́n ilé tó máa múná wọ̀ ó máa pọ̀. Ọ̀kan lára àwọn búdòsà, ọ̀kan lára àwọn bàbá tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa broadcasting ilẹ̀ Nàìjíríà lè fẹ́ rí lẹ́nìí. Ìṣọ̀lá òpó ọmọ alábàájú pẹpẹ lórí igi. Ẹnìkan tí Gbẹ́ngà Adébóyè sọ́ngbà yí ẹ̀ pẹ́ni tó lè ṣètò mi tí ń bá sínlé tí ó dùn òun ni Mákindé Fásunlé, senator kan láàrin sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò lálátakò, ó ti lé lọ́gbọ̀n ọdún. Olúayé hyping wúrẹ̀kẹ́ wúrẹ̀kẹ́.
Wúrẹ̀kẹ́ náà wà mí. Ok.
Wúrẹ̀kẹ́ náà wà.
Wúrẹ̀kẹ́ náà wà mí.
Ẹni tó jẹ́ pé ó níye ìgbà tí Saheed Òṣùpá tó fi ń fara mọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n ń gbé Níjẹun tuntun.
Ìjẹun tuntun.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá a dagbóhùnsáfẹ́fẹ́ lónìí lágbá pàṣẹ wọn kọjá. Ah, Ìṣọ̀lá òpó ọmọ alábàájú pẹpẹ lórí igi pé màá kọ́kọ́ sọ̀rọ̀ lórí tẹlifíṣàn lé ayé mi, ọdún kan tí màmá wọn ń joyè ní Dọ̀fà ni.
Ìyá ọba.
Ìyá ọba Ìdọ̀fà. Lọ́jọ́ yẹn wọ́n ń ṣètò kan, wọ́n pè nílé ajé. Ilé ajé yìí ni wọ́n ń ṣe lójì TV ńgbà yẹn. Nọ́bá ní káàsó yẹ kó lè ṣe. Ìwà kan wo kíní ẹ̀wà kan wá fíìmù tó tún máa jáde lọ́la òun ni Mákindé Fásunlé. Lẹ́yìn náà fíìmù kan tún máa jáde lọ́la, iléeṣẹ́ Awólọ́wọ̀ ló gbé jáde. Fíìmù kan máa jáde lọ́túnla, ẹ̀já gbọ́n tán ní fún wa ń bẹ̀ ni mo bá ṣètò yẹn lójì TV lọ́dún yẹn fún wákàtí kan. Bí mo ṣe tán, Ọláyẹ ló kọ́kọ́ pè mí, kí ló ṣe Mákindé attorney line? Kí ló ṣe Mákindé attorney line? Mo ní kò sí nǹkan kan, wọ́n kàn ní kí n bá wọn ṣe program ní. Ah, baba, God bless you.
No, you are blessed in Jesus' name. Lágbára Ọlọ́run, káàsì dìde dìde lẹ̀.
God bless you.
Yes, you are blessed too in Jesus' name.
God bless God bless you, sir.
In the mighty ah ní nǹkan míì tá a fi lè sọ pé you are blessed. Torí àlóògùn. Tó bá yẹ pé ògùn ni, agbára yẹn ó ti tán. Tó bá ṣe wípé ẹnìkan ló bá ba sísọ ọ̀rọ̀ kan torí mọ́ tọ́kìnní ìlà, gbogbo ẹ̀ ó ti bàjẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ní láhùlà wàlá kùwàtà ilá abilá lílì àzì. Kò sí ọgbọ́n kan, kò sí mọ̀ kan, gbogbo agbára, gbogbo ìmọ̀, gbogbo rírí, gbogbo àìrí, ọwọ́ Ọlọ́run ló wà.
Mo tún rántí nígbà tí iléeṣẹ́ Paramount FM bẹ̀rẹ̀ ńgbà yẹn. Ah, senator, ah, wọ́n ní dàsún nǹkan gbà yẹn, ẹ ti rántí.
Kọ́ńbọ̀dù ìdásí yẹn la máa ń pè ní kọ́ńbọ̀dù.
Túdọ̀ ni o, túdọ̀ ni mọ́tò yẹn.
Túdọ̀ ni, túdọ̀ ni.
A lè máa lọ́gbà mi báyìí, tó bá di pé kò ní káàsì mọ́tò yóò ṣe kí máa ṣe àwọn afẹsẹ̀.
Àwọn amú òkúta akọ̀kọ̀ orí bátìrì kò tún ní ṣiṣẹ́.
Ah, ṣé orí bàbá tó ń wọlé ni wọ́n fi àyè gba wa tá a pọ̀ gan-an. Ọ̀gbẹ́ni kan jẹ́ Àsùnmọ́ Òpó ọmọ alábàájú pẹpẹ lórí igi, bàbá 90.
Bàbá náà ti bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi.
Wọ́n fún ní time. Ẹnìkan náà wà, Abíọ́dún Alẹ́síkò Àyìnlá Ẹ̀gbá.
Àyìnlá Ẹ̀gbá.
Àwọn ló fún ní segment kan tó ń ṣe lórí program. Ọmọbìnrin kan tún wà, Yèyé Ìjẹ̀bú.
Mopélọ́lá Dali.
Mopélọ́lá. Arákùnrin kan náà wà ní Ṣàgámù, olórí oko.
Olórí oko, ìyẹn ti late.
ìyẹn ti late báyìí, Dòdò Kírè, Àkàmàrà.
Òkú àìgbàgbé.
Alẹ́ ìnákọ́ gbéra. Ọmọọṣẹ́ wọn kan tún wà, Yọ̀mí, yẹn rí tẹ́lẹ̀ ń gbé báyìí, yẹn ti late.
Òyìn náà ti late, ọmọ ọ̀gá aládé.
Ọmọ ọ̀gbọ́n aládé. Sọ̀rọ̀ nípa broadcasting, tó bá ń sọ̀rọ̀ nípa agbóhùnsáfẹ́fẹ́ tó yàtọ̀, ah, ìbàrẹ̀ 1 million.
Bẹ́ẹ̀ later. Ìbà Ọlọ́run.
Ìbàrẹ̀ 1 million.
Ìbà Ọlọ́run. Ìbà Ọlọ́run.
Ìbàrẹ̀ one million. Ìbàrẹ̀ 1 million.
Ìbà Ọlọ́run o.
Ṣọlá Òpó.
Ìbà Ọlọ́run.
Ọmọ Alábàájú.
Ọlọ́run náà ni.
Jẹ́mi ò jẹ́.
Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà tún ni.
Tí ń fi gba òkèlè tọ́.
Lọ́yìn Ọlọ́run, Ọlọ́run.
Adáradénú tí ń ṣàna ìyàwó.
Mélòó wá ní gbọ́ òkèlè?
Sọ̀rọ̀ tí ò lálátakò, alátakò dẹ̀ wà ń bẹ̀ bó tó rántí.
Ọ̀run ti kò gbàgbé sọ̀rọ̀.
Sẹ́ńtọ̀ tí ò gba portfolio tọ́lọ́run ọba dẹ̀ ń kẹ́ títí dọ̀la.
Allahu Akbar.
Káàbọ̀, ohun ojú rí pẹ̀lú Mákindé Fásunlé, ẹ̀kọ́ àsìkò yìí sá.
Tó, èmi náà kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé, torí tí bá sọ pé Nàìjíríà bí pa ayẹyẹ ara wa ni, torí ibi tá àti ìdè gan, tá àti ìwọ pẹ́ǹ débẹ̀, wọ́n ti mọ̀ wá bẹ́ẹ̀. Bá a ṣe ń ṣe lọ́wọ́ yìí, wọ́n wò wá ní London, wọ́n wò wá lamẹ́ríkà, wọ́n wò wá káàkiri.
Káàkiri.
Àfi bí tí ojúmọ́ ò bá ti ń mọ́, tóòrùn ti ń ràn, tójò ti ń rọ̀ nìkan náà ti. Torí náà mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé. Fásunlé Mákindé lórúkọ mi, Ìṣọ̀lá òpó ọmọ ayé tí kò gbọdọ̀ pa tárùn gbọdọ̀ gbódè. Bá a bá dòrì kápá apá ìkápá, bá a dòrì kóṣe apá ò lè kóṣe, bá a bá dòrì kákọ̀gbà kankan ò ṣe bínú kó sí ẹnu ẹnu lẹ́sẹ̀ ó fi wọn pàkúrọ̀ ojú ọ̀nà o. Ọlọ́pàá tí ò wọṣọ ti mú ni ọmọ àjòkó tàgbà má ṣe pè ránṣẹ́. Àwọn kan tó máa pè á MC Magic ńgbà yẹn, àwọn tó dáàbọ̀ dáadáa, bàbá ètò lára ẹ̀ náà ni bàbá agbọ́n ń jẹ́ bàbá agbọ́n ńgbà yẹn, èmi ń jẹ́ bàbá ètò. Ọpẹ́ ní fọ́lọ́.
Bàbá gbọ́n.
Èmi ń jẹ́ bàbá ètò. Ohun tó jẹ́ rímọ̀ lágbára púpọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Àwọn kan máa ń sọ pé òrìṣà dẹ́n dàbí onílé yìí ńgbà tí Abíọ́lá gbà láyé, àwọn kan ní káwọn tiẹ̀ dàbí Abíọ́lá MKO. Ǹjẹ́ ìyà tábíọ́lá jẹ sẹ́yìn lè jẹ́? Torí náà ẹ kàn máa tọrọ àtún, ẹ máa tọrọ àsìtìgà fún la pé tó Ọlọ́run jẹ́ kí tèmi náà, jẹ́ kí èmi náà lálùyọ bíi láńgbájá, ṣùgbọ́n ẹ má sọ pé ẹ fẹ́ dàbí láńgbájá, torí ẹ mọ ohun tójú ẹ ti rí. Kásíláfì.
Bàbá.
Kọ́láwọlé Àtàndá.
Bàbá mi.
Ojú rí tó. Mo ṣiṣẹ́ ọlọ́pàá dáadáa ńgbà tá a kàwé 10 jáde, ṣùgbọ́n àpẹlẹ́nu iṣẹ́ yẹn púpọ̀. Ìyá mi ló ní iṣẹ́ tó ń ṣe yìí ọ̀, iṣẹ́ tó ń ṣe yìí, bọ́bá jẹ́ òun ló bá sì ṣe yẹn, iṣẹ́ ọlọ́pàá, ò lè ṣàṣeyọrí ǹdí ẹ̀. Ẹ ìyá mi wí bẹ́ẹ̀. Ìyá mi ti kú lónìí, ó dèrò ọ̀run. Wọ́n ní kí ni jẹ́ wí, ó ní ṣùgbọ́n tó bá fi iṣẹ́ yẹn sílẹ̀, ẹ mọ̀ pé máa ní ohun tágbà máa rí. Ó ní àwọn ìrírí tí àgbà ti rí kójú ẹ̀ tó di kòtò. Ẹ ò mọ ohun tí ìyá mi rí. Èmi náà mo àsìkò ní onú iṣẹ́ ọlọ́pàá, mo sá ní òfìwélẹ̀, mo kò sá. Wọn láwọn kan ń gba salary mi, ọmọ ní ń gbọ́ tó àkókò kan wọn ò gba salary ọ̀hún mọ́, ṣùgbọ́n mo sá kó. Ńgbà mo wá kó níṣẹ́ ọlọ́pàá, mo ta epo dáadáa gẹ́gẹ́ bí petrol attendant nílé epo kan tí wọ́n ń pè ní Unipetrol náà ń pè, ilé epo kan tó wà ń Kútọ̀, ó dà ń pò àánú àbí kankan náà ń pè ní sí. Ibẹ̀ ni mo wà lọ́dún tá à ń wí yìí. Èèyàn tó bá fẹ́ ra epo tó fẹ́ kún fún tàbó ti léwu kí mọ́tò yẹn, kí tàǹkì ẹ̀ tóbi tó, kó dódìdí mọ́tò gan-an fi ṣe tàǹkì inú ẹ̀, epo ₦20 ní òkun. Ṣùgbọ́n gbogbo ìgbà tí n bá ti di lásùnmù tí mò ń tepo lọ́wọ́, màmá wa kéwì, mo bójú wọlé ayé, ayé sú mi, aráyé ẹ gbọ́, mo bójú èèyàn tí ń bẹ lókè erùpẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí n bá fẹ́ parí ẹ̀, wọ́n wà ní bóyá lè béèrè wípé ta ló ń kọrin ewì látẹ̀kan, ẹ wí fún wọn pé èmi ni Olúmákindé lèmi ń jẹ́, Fásunlé lórúkọ bàbá mi, èmi nìṣọ̀lá ọmọ àtẹ́wọ́gboyè dọ́fà. Ẹ̀kọ́ yẹn ni mò ń tà lọ́dún náà lọ́hùn. Bàbá wa kan tí wọ́n jẹ́ ọ̀gá, mọ̀ pé bàbá sì wà láyé, wọ́n pè wọ́n ní Láìdé Sọ́ní. Ọ̀gá gan-an ni wọ́n lógùn rédíò nígbà yẹn. Bàbá yẹn ló wá rẹ̀ pé wọ́n mọ tó wọ ẹ̀dùn wá yìí, ah, ṣé ilé epo tó wà yìí, ṣé o lè ṣiṣẹ́ lógùn rédíò? Ah, mo ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kì í ṣe pé afẹ́ gbà ẹ́, ó máa ṣe káṣúà ní o, bó bá ti kéwì wọ́n fún ẹ ní owó. Bàbá yẹn bá fún mi ní corporate card wọn lọ́dún náà lọ́hùn. Mo bá lọ sógùn rédíò. Nígbà tí mo dé Ògùn rédíò, bàbá ní bàbá ọjọ́ báyìí wọ́n ń ṣe, wọ́n ń pe kíní kan ní audition, ìpè máa wá lórúkọ Olúwa tá àkígbèjẹ ìrọ̀. Ọjọ́ kan náà ṣe audition fún èmi àti Mọ̀rúfú ọmọdé àgbàmúlẹ̀
Nílé iṣẹ́ Ògùn rédíò.
Nílé iṣẹ́ Ògùn rédíò. Ọjọ́ kan náà ni wọ́n ṣe audition fẹ́mi àti Túndé Ògúntóyìnbó. Ó ti lówó lọ́wọ́ lè sìn onílé epo.
Ọdún kan náà ni wọ́n ṣe audition fẹ́mi àti ọmọbìnrin kan tó kọ ẹ̀ ń jẹ́ Níkẹ́ Fákọ̀yà. Ṣùgbọ́n nígbà tó ṣe audition yẹn fún wa lọ́dún náà lọ́hùn, wọ́n lèmi ó mọ̀ kéwì. Audition ewì náà ṣe fẹ́mi àti Mọ̀rúfù. Tá a bá ti wá kéwì ìṣẹ́jú 3, àwọn bọ̀dá wa Adébáwá Gbábíàká abáwọn bẹ̀rẹ̀. Tá a bá ti wá kéwì ìṣẹ́jú 3, àwọn iléeṣẹ́ kan máa ń polówó ẹ̀ bíi Musa Sam furniture bí nǹkan kan, ṣùgbọ́n owó tó ń fún wa ń gbà yẹn kò wọ ₦12. Tá a bá ti kéwì kan, ọmọ bá kọ fáwùsà. Ọ̀gá wa kan tí wọ́n wà ní cash office ńgbà náà lọ́hùn, wọ́n pe bàbá yẹn ní Mr. Ojo. Bàbá tí wá kéwì, tó bá di ẹ̀yìn oṣù kan, wọ́n á ní ewì tá a ké kó jẹ́ ń ṣoṣù kan, torí àwọn èdòde ìparí oṣù wọ́n máa ń tètè sanwó fún wa. Nǹkan dá ń gbà yẹn. Bàbá ti ké ìbá wa kan ní òkè o, ó yá lọ, fọ́ṣà ètí ready, á lọ gbowó. Tí n bá gba ₦30, ha, wọn ò ní rí imú mi ládùúgbò lọ́dún yẹn. Ní ọjọ́ yẹn gangan tí n bá gba owó yẹn, ₦30, gbogbo kò síbi tó ti mọ̀ mí ládùúgbò Ìjẹ̀wò Tuntun, torí Ìjẹ̀wò Tuntun mò ń gbé ńgbà náà.
₦30.
Mò ń gbé àdúgbò kan, mo kọ́ gbé Ṣọlọ́lá Street. Ṣọlọ́lá Street nísàlẹ̀ ìsàlẹ̀. Bàbá tó kọ́ eléyẹn, ó máa ń ta kòkó. Ọjọ́ tó máa kọ́ yí ẹ̀ wò mí lórí afẹ́fẹ́, fẹ̀rẹ̀ mo ti jí. Nígbà tẹ́mi náà máa jáde wọlé bí ìgbà pé èèyàn lẹ pósà àpá afẹ́sì sọjí káàkiri. Tó bá ní bàbá yìí, ẹ̀ gbóhùn mi o, ìwọ ṣé o ṣiṣẹ́ rédíò ni alẹ́ gbóhùn mi. Bó ṣe gbọ́ báyìí tèmi náà gbọ́, àwọn ọ̀tá àjọ ń gbélé face me and face you náà wá ń kọlẹ̀kùn mọ́ mi lórí. Èyí tó lè pè mí lóko bọ̀dá Mákindé, èyí tó lè pè mí bọ̀dá, èyí tó lè pè mí lóko Mákindé, á ti gbóhùn ẹ o, o ti dá ọkọ̀ Mákindé. Ìlú èmi náà wà dùn. Bá a máa ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wẹ́rẹ́ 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 ń gbà tá a bẹ̀rẹ̀, wọ́n ní òkè, kí ni ohun tá a tún lè ṣe? Wọ́n ti ṣe audition míì fún wa. Audition míì tó tún ṣe fún wa tó jẹ́ lẹ́ẹ̀kejì, àtúnjọ ṣe ni èmi àti Mọ̀rúfú ọmọdé àgbà. Audition ẹlẹ́ẹ̀kejì ni pé ọmọ yìí náà lè ṣètò lórí rédíò náà. Wọ́n wá ṣe audition ìròyìn fún Mọ̀rúfú Adégbóyèga ọmọdé àgbà múlẹ̀. Ẹ rí i pé máa ń sọ pé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ìmùlẹ̀ mi ní.
Àwọn MC Murphy ńkọ́?
MC Murphy, ká sọ èyí tó jẹ́ gàsíkíá, MC Murphy àjọ bẹ̀rẹ̀ náà ni, ṣùgbọ́n orí FM lòún wà. Orí FM station wọn lóhùn tí wọn ò dáa lórí FM pé we use a local voice. So local voice tó sọ ń gbà yẹn lọ́wọ́ ló wá di international voice lọ́jọ́ tòní.
Kábíyèsí Ọlọ́run.
So bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn, ṣùgbọ́n àwọn èèyàn respect FM gbọ̀ngbà yẹn, Frequency FM.
yẹn.
Tí Murphy bá bọ́ sórí afẹ́fẹ́, tó bá búyàgbá yúgbí, tó bá jẹ́ èèyàn bíi 10 ló bá gbọ́ àwa, àwọn èèyàn tó ń gbọ́ Murphy ńgbà náà wọ́n súnmọ́ thousand. So bó ṣe jẹ́ nìyẹn.
Bọ̀ rédíò pọ̀ ńgbà yẹn.
Rédíò OGBC nìkan ni.
Àwọn ṣoṣo gìrìṣò ńkọ́?
Ẹ ṣoṣo gìrìṣò, àjọ wà ńgbà yẹn náà ni. Ṣoṣo gìrìṣò òun dé, ọmọọṣẹ́ Gbẹ́ngà Adébóyè ni. Láti ilẹ̀ ní ṣoṣo gìrìṣò ló ti jẹ́ ọmọọṣẹ́ Gbẹ́ngà Adébóyè. Tú Gbẹ́ngà Adébóyè ní ṣoṣo ṣe dé Abẹ́òkúta. Nígbà tó ń dẹ̀ Abẹ́òkúta, wò pé òun lọ́ọ̀bì kankan mọ́ o, òun takùtì Jésù ló fi dálé gbà. Ṣùgbọ́n gbogbo ìgbà táwọn wí yìí náà, èmi ṣoṣo gìrìṣò, èmi yàwọ́ díẹ̀, torí gbogbo ọlẹ́mi máa ń bá ṣe. Mo like nǹkan tí kí n ṣáà lè tètè gain, kí n lè gain. Mo súnmọ́ Kọ́lá Ọláwuyì dáadáa, mo súnmọ́ Gbẹ̀ngà Adébóyè dáadáa, mo súnmọ́ Tọ́ba Ọ̀pálẹ̀ dáadáa, tí gbogbo wọn ti jólóògbé. Tọ́ba Ọ̀pálẹ̀ yẹn rán mi iṣẹ́, olóògbé Kọ́lá Ọláwuyì rán mi iṣẹ́, Gbẹ̀ngà Adébóyè àgàgàgà. Bí Gbẹ̀ngà Adébóyè bá ní MC méjì, wọ́n fún mi nǹkan bí ẹni tó lè ṣe tí ó dàbí tèmi rè. So bá a ṣe bẹ̀rẹ̀ audition ẹlẹ́ẹ̀kejì tó ní ó bẹ̀rẹ̀ pé audition ẹlẹ́ẹ̀kejì, máa fún ọmọdé àgbàmùlẹ̀, òun ṣe audition ìròyìn kíkà, ṣùgbọ́n mi ò lè translate. Àìlè translate yẹn, ká máa sọ òròdú dẹ̀ ni, kì í ṣe pé àlè gbogbo pé kì í ṣe máa jókòó ká fẹ́ ka news láago 7, ká ti jókòó ti pépà látago bíi 2 ọ̀sán, ká máa translate pé gọ́ọ̀mẹ̀ntì ṣe ìjọba wí pé èmi ò ráyè ẹ̀ mọ́lẹ́mi ò lè ṣe wa nìkan jẹ́ tèmi ṣe audition ìgbáradì fún ẹni tí ó máa ṣètò lórí afẹ́fẹ́, bí àwọn Tọ́bọ̀ Ọ̀pálẹ̀yẹ, bíi Kọ́lá Ọláwuyì, bíi Àṣàbá Kínìdé, bí àwọn bọ̀dá Gòkè Babalọ́lá, torí ọ̀gá làwọn jẹ́ sá. Bá a ṣe ṣe nìyẹn. Ńgbà tó dẹ̀ máa release ẹ̀, wọ́n ní mo ti qualify. Mọ̀rúfù náà qualify fún ròyìn. Mọ̀rúfù ń ka ìròyìn, èmi ń ṣètò. Wọ́n wá attach mi mọ́ ọ̀gá mi kan gbà yẹn. Nígbà yẹn táwọn yẹn, kò sí bó tilẹ̀ òkú gbọ́ tó, ó lò bí ọdún kan kó tó lè sọ̀rọ̀ lórí rédíò.
Ẹni tí wọ́n attach mi mọ́, òun ni ọ̀gá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Gbẹ̀ngà, Alhaji Gbẹ̀ngà Adébáyọ̀.
Malian.
Malian man. Bọ̀dá yẹn fà mí mọ́ra gan gbà yẹn. Wọ́n kọ́ wa bá a ṣe ń ṣàfíjú sọ̀rọ̀sọ̀rọ̀ gbọ́dọ̀ máa rìn dọ̀tí. Tó o bá wọṣọ tí ò mọ́ lọ́dọ̀ Gbẹ̀ngà Adébáyọ̀ Imalian boy, yóò lè padà nípò lè ṣètò. Tó o bá mara mú, o ò lè bá Gbẹ̀ngà Adébáyọ̀ Imalian boy, o ò lè bá ṣiṣẹ́. Ọgbọ́n kí ló tó wọ̀nyí, ọmọ ọdún mi tó wà ní no, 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 o lè sọ̀rọ̀ lónìí o. Ṣùgbọ́n ńgbà yẹn, àwa rò pé ń ṣe náà ń bá wa wí. Àṣì ẹ̀kọ́ ni ẹ̀kọ́ ọ̀hún, àwa di àfínjú lọ́jọ́ tòní. Só bá a ṣe bẹ̀rẹ̀ ni.
Tábà ní ká sọ sà, àwọn ètò wo lẹ wá kọ́kọ́ bẹ̀rẹ̀?
Yes, nígbà yẹn mo kọ́ lẹ́yìn ìgbà tí mo sì ti fún mi ọdún kan, à ń pè ètò kan ní bóyá ẹ jíire, ẹ jíire o, ẹ jíire o, ọmọ Oòduà gbogbo yín la kí, ọjọ́ òní àsànwá o. Mo sit in dáadáa lẹ́yìn Gbẹ̀ngà Adébáyọ̀ Malian Boy. Nígbà tó tó àkókò kan, Alhaji Gbẹ̀ngà Adébáyọ̀ Malian Boy, wọ́n fi ètò yẹn sílẹ̀ fún mi. Bá a ṣe kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Mo ṣètò kan, àpè ní kóma roll, ọ̀sán la máa ń ṣe é. Later mo ń ṣe Kásùn Láyọ̀. Tá a bá bẹ̀rẹ̀ Kásùn Láyọ̀ yẹn láti aago 10, ó dago 1 òru.
10 alẹ́.
Ẹ ó dago 1 òru lórí ètò Kásùn Láyọ̀ yẹn. Ìrẹ̀ ni mo ti pàdé ìyàwó mi, torí Alhaji tó jẹ́ bàbá tó bí ìyàwó mi, lára àwọn èèyàn pàtàkì ní wọn lábẹ́òkúta, Alhaji Ibrahim Òkètòkò Ògúnmẹ́fún. Tẹ́mi bá ti ń ṣètò nígbà yẹn, Alhaji máa kó gbogbo àwọn ọmọ pé wọ́n á gbọ́ ètò, wọ́n á jókòó. Tá bá ti wá jókòó, wọ́n máa ń gbọ́ mi, wọ́n máa ń gbọ́ mi. Alhaji ọ̀gá wa kan wà ńgbà náà, Semiu Karim, àwọn náà ti kú.
Karim.
Gbogbo ètò ààwẹ̀, torí Alhaji wa tó jẹ́ bàbá ìyàwó mi, wọ́n máa ń sponsor program àwẹ̀. Alhaji Semiu Karim ló máa ń gbé ètò yẹn wọlé. Ọjọ́ kan àwa jọ lọ tó fẹ́ lọ gbowó àwẹ̀ nílé àwọn òkè tó kọ̀ ẹ̀fún. Ibẹ̀ ni mo ti rí Asat Abiola Òkètòkùn, ọmọ Ògúnmẹ́fun tó ti dá Fásulẹ̀ lónìí. Ah, ọmọ yìí náà ò dẹ̀ Kò bàjẹ́ o, kò dẹ̀ sáré fóònù bí eré ní yíyá ọ̀rá ni.
Kò bàjẹ́ o.
Mo ṣàmúwé kan, mo fi lọ́wọ́ kọ wúrú to the answer, ibi tí mò ń pèrè ń jẹ òtótó. Tó bá ti wá kó sùkù nígbà yẹn, bá a ṣe bẹ̀rẹ̀ ni.
A máa gbọ́ yín, inú wọn máa dùn.
Ah! Èmi náà tiẹ̀ wá lọ́wọ́ kan ń gbà yẹn, nígbà tó tàkókò kan tó dàbí ìgbà pé ọkàn ń ṣe èméjì, Adéolú Akínsànyà, bàbá ètò, bàbá yẹn kọrin kan lọ́dún náà lọ́hùn. Orin tó kọ ní, "I remember my darling, I like to see you, you love me, I love you, you kiss me, I kiss." Bẹ́ẹ̀ni ó bá wọlé wọn pé tó mo rántí rẹ, olólùfẹ́ mi Abíọ́lá Àṣìṣàtù.
Ẹ̀ẹ́dẹ̀ tí kò sí.
Ah, Wọn ò tí stamp ẹ̀.
Wọ́n ti fọ́n ní. Ẹ ti fi rédíò mú.
Ó ti tán.
A kàn máa níyàn.
Òun náà.
Mo fẹ́ ṣe.
Kí mo fẹ́ ṣe?
Orúkọ mi ló ń dá lọ́fẹ̀ẹ́ ló fò yìí.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ gbogbo ètò tẹ́ ń sọ látàárọ̀ yìí, iléeṣẹ́ rédíò wo lẹ́lẹ́ tí ń ṣe?
Ogun Rédíò.
Ògùn rẹ̀ omi aṣọ rẹ̀rẹ̀ o. Ògùn rẹ̀ omi aṣọ rẹ̀rẹ̀ o. Káfọ́ gègé gègé ọwọ́. Káfọ́ ọwọ́ wa káfàjẹ́ wa. Káfẹ̀sọ̀ gúnlẹ̀ sí Ògùn rédíò.
Rédíò.
Ògùn rédíò.
Ògùn rédíò.
Ògùn rédíò.
Àwòkọ́ṣe làwa onírẹ̀yìn láyé.
Ògùn rédíò.
Onílé iṣẹ́ gbogbo ya ẹ̀bọ̀ wá.
Ògùn rédíò.
Ògùn rédíò bó jẹ́ tètò táyé ń fẹ́.
Ògùn rédíò.
Àpolówó ọjà kó rere ọjà jẹ́.
Ògùn rédíò.
Rédíò titun gbọ́nà àràdé o.
Ògùn rédíò.
Ọgbọ́n bẹ́ẹ̀ lọ́dọ̀ tàwa ń bí.
Ògùn rédíò.
Àwa la lè tó gbọ́n wa wí fún ẹ̀ wá ní.
Ògùn rédíò.
Àwa la kò kọ́ṣe lábẹ́ Olúmọ làwa.
Ògùn rédíò.
Kúrò ń bẹ̀sẹ̀.
Ògùn rédíò.
Rédíò ti gbére wọ̀lú.
Ògùn rédíò.
Rédíò àgbèrè wọ̀lú.
Ògùn rédíò.
La bá fẹ́yàwó ń gbà yẹn, a bá ń bẹ̀rẹ̀ àníyàn lọ, orúkọ ti ń dé. Mo rántí lọ́dún 1994, wọ́n á ṣe record kan ń gbà náà, a pè ní Arrival. Arrival yẹn, mo lọ bá Alhaji Ṣẹ̀fíù Àlàó pé nígbà tí mi èso lórin, Alhaji Dr. Ṣẹ̀fíù Àlàó láì fẹ́ ṣe àfásọlẹ̀, kí ni tó fẹ́? Mo ní kò sẹ́ni tí ó lùlù, kò sí oníṣẹ̀kẹ̀rẹ̀, ṣe ló dẹ̀ kó gbogbo àwọn ọmọ eré ẹ̀ pátá, ẹ bá Fásọlẹ̀ lọ Ìbàdàn. Alhaji Ṣẹ̀fíù Àlàó tó fún wa lówó lọ́dún náà lọ́hùn, àti ọ̀rẹ́ mi kan, Táíwò Kilat, òun ló sanwó mọ́tò tá a ṣàtà lọ, òun ló gbọ́ oúnjẹ, ó sanwó oúnjẹ. Ẹ bẹ́ẹ̀ ni mo ti kọ́ Mo kọrin bẹ̀ pé Fásunlé wọ̀lú o, a ò fi ìṣọ́mọ ní ilẹ̀ ẹ̀jẹ̀ ó gbáyé, Ìṣọ́lá léyìí o, a ò fi ìṣọ́mọ láyé o. Ẹ̀yin ìyá, ẹ̀jẹ̀ ó gbáyé, ẹ̀yin àgbà, ẹ̀jẹ̀ ó gbáyé, ẹ̀yin bàbá, ẹ̀jẹ̀ ó gbáyé, ẹ̀yin òrìṣà, ẹ̀jẹ̀ ó gbáyé, Ìṣọ́lá léyìí o, a ò fi ìṣọ́mọ láyé o. Ọ̀gá mi Gbẹ̀ngà Adébáyọ̀ Ìmàlẹ́ Àmọ́, àwọn náà ló produce ẹ̀.
Nígbà yẹn.
Nígbà yẹn, àwọn kàn dùn mí pé fídíò yẹn ò jáde torí bàbá Sùwé ojónu, ṣùgbọ́n ògùn táwọn kan rò wípé wọ́n padà bò mọ́lẹ̀ orin yẹn, a ti fi ṣàdúrà fúnra wa. Àfi ká gbélé ayé, ilé ayé ọ̀hún làwọn ń gbé yìí.
Lẹ́tí wọ́n á jọ máa yé.
Láti wá ń jọmọ ayé.
Kò gbọ́dọ̀ pa.
Táwọn ò gbọdọ̀ gbédè.
Mo ṣe ń bọ̀ nbẹ̀.
Torógùn pọ̀.
1994 first record yẹn, àwọn ètò míì wo lẹ tún wá ń ṣe, lẹ wá ń ṣe?
Nígbà yẹn, iléeṣẹ́ NTA pé wọ́n kàn rí presenter kan tó máa sọ pé òun kọ́kọ́ ra airtime nílùú Abẹ́òkúta tá a wà yìí. Mi ò sèkó o, mi ò sọ Ọ̀yọ́, mi ò sọ Ọ̀ṣun. Tí n bá ń sọ lọ́wọ́lọ́wọ́, mọ̀ pé àwọn aláṣẹ iléeṣẹ́ NTA káàkiri wọ́n wù wá. Èmi ni mo kọ́kọ́ ra airtime. Mo pe ètò yẹn ní Wọ́yọ̀sí.
Wọ́n yàn sí i.
Níléeṣẹ́ that one, I think it should be 1997. Mo ń sanwó ẹ̀ wákàtí kan ni àbá sanwó ẹ̀ aláwọn iléeṣẹ́ kan tó ń Tó ń polówó ń gbà yẹn.
Polówó.
Ètò yẹn dẹ̀ bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Kò pẹ́ sígbà yẹn náà. Lẹ́yìn ìgbà yẹn, a ṣe ètò kan wọ́n ń pè ní Ilé Ajé. Nígbà tó ta kókó kan, a ṣe wọ́n sí yẹn mọ́. Ọ̀rẹ́ mi Ọlálékan Ọlábọ̀dé Online Venture, òun ló wọ́n pé, ah, First Labour Kidnapper tẹ̀ ń ṣe ní NTA, kí ló dé àgbọ́mọ̀?
Kan Lábọ̀dé. NTA.
Ó ti ibi tó gbẹ̀rẹ̀ wá sí ìbẹ̀là dúró sí, kò sówó mọ́. Àwọn èèyàn tó dẹ̀ ń ṣèpolówó ń bẹ̀ wọ́n lórí àwọn ètò yẹn ò gbọ́dọ̀ kú, ó yẹ ẹjẹ́ àjọ lọ sójú TV. La fi jọ lọ tí Lẹ́kan Lábọ̀dé tó fi da owó sílẹ̀. A ṣe ètò Ilé Ajé fún bí ọdún 3 nílé iṣẹ́ OGTV tá a máa ń gbé àwọn eléré wá, eré orí ìtàgé. Ètò yẹn náà ni alàgbà Alhaji Kọ́lá Olóòtú tí wọ́n wá sórí ẹ̀ nígbà tó ṣe sinimá kan gbẹ tó pè ní ṣé Aago Kan Òru, wọ́n wá polówó. Nígbà tó wá polówó wọn ni, ah, màdé yìí, wọn mọ̀ pé òun ṣètò tó báyìí o. Ah, àjẹpẹ̀mí wọ́n ra ètò fún ọ ńbàdàn sọ wọ́n máa wá ṣe é. Mo ní bisimilá, wọ́n máa wá ṣe é. Wọ́n á tún ra ètò kan fún wa ńbàdàn ńgbà yẹn ní NTA Ìbàdàn, a pè yẹn ní Gbogbo Ràwọ̀, àárọ̀ Sátidé Sátidé. Èmi ni mò ń ṣe é. Kọ́lá Olóòtú dẹ̀ ń fún mi lówó, Ọ́nìlàì náà ń fún mi lówó. Ètò méjèèjì wájọ ń lọ pọ̀ kó tó di pé bọ́dún ti ń gorí ọdún. Ẹ mọ̀ pé ilé ayé tí ẹ̀ wà yìí náà, wọ́n ní kò sí tí ò ní bẹ̀rẹ̀ tí ò ní padà lópin. Ẹ̀ ń gbà tí yẹn wá dúró, gbogbo nǹkan yìí àfi ń Ọlọ́run bá òkè ó ń fún wa ń gbà lò, àfi tá a bá fẹ́ parọ́. Kó tó di pé Paramount FM Nígbà tí Paramount FM dé, kọ́lọ́ máa fọ̀rọ̀ kẹ́ ọ̀gá wa yìí, Dàdá Ògúndélé.
Kó dé. Daddy Cool.
Daddy Cool. Mo jẹ́ kan lára àwọn èèyàn tó ránṣẹ́ pé èmi ọ̀dà mẹ́rin tí ń jẹ́ Daddy Cool. Wọ́n ṣáà ní GM kan fẹ́ rí wa. Mo ní òkè, kí ni tá a lọ ṣe? Àwọn ṣá iléeṣẹ́ Paramount ló jẹ́ ká kọ́ kúrò lójìbìsì fúngbà àkọ́kọ́, torí pé mo máa ń ṣètò kan gbà yẹn. Àwọn tá à ń ṣètò yẹn, morning belt program yẹn, Ojúmọ́ Ire.
Bẹ́ẹ̀ni. Wálé.
Wálé Dàda ló máa ṣe Monday, Bọ̀dá Gòkè Babalọ́lá ó ṣe Tuesday, èmi á ṣe Wednesday.
Ẹ̀yin á ṣe.
Bọ̀dá ń bọ̀ sómi dé, àwọn ló ń ṣe Thursday nígbà yẹn. Nígbà tí Táíwò Àlàbí ló ń ṣe ọ̀dàbọ̀, àwọn ló ń ṣọjọ́ Jímọ̀. Ṣùgbọ́n lẹ́tà ńgbà tó tàkókò kan, Ambrose kú ò sọ Ọpẹ́yẹmí Fájẹmílẹ́yìn ló wà wọlé. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ara ẹ̀ ń ṣe lọ, ṣùgbọ́n pé èèyàn ó kọ́ rí owó tí wọ́n ń pè lówó tá a gan wò pé àṣebíṣẹ́ ìṣèlú tó rèé, iléeṣẹ́ rédíò Paramount ni. Ojú rí tó.
Ìgbà yẹn kọ́ lẹ-
Mo kàn délé iṣẹ́ rédíò lọ́jọ́ kan, ẹ mọ̀, kò síbi tí ò sọtẹ̀, kò síbi tí ò sógun. Bí Daddy Cool ṣe láìka àwọn òṣìṣẹ́ tó, àwọn kan padà pé Fásilẹ̀ Mákindé ṣòun nìkan ni. Mo kàn délé iṣẹ́ rédíò lọ́jọ́ yẹn, àwa ni ò ní ṣe program yìí mọ́ o. Kí ló dé? Mo ń wìn ní contract iléeṣẹ́ tó ń ṣe mílìkì kan lọ́dún yẹn lọ́hùn, Paramilk. Owó yẹn pé wọ́n kàn sanwó fún mi 1 million ni, ṣùgbọ́n wọn ò jẹ́ ń rí i lò. Ọ̀rọ̀ ó dogun, ó dọdẹ, torí gbà tí màá dé rédíò non stop program wá di pé àwọn iléeṣẹ́ yẹn wọ́n á ní kí n jẹ́ ká pàdé ní court pé owó lọ mi kọ́ gbà. Mo dẹ̀ bẹ́ẹ̀ Àwọn aláṣẹ iléeṣẹ́ rédíò yẹn títí tí wọ́n ní ókè o, kò sí tá a fẹ́ ṣe, ó dájá fún ẹ́ńtà mi. Wọ́n á lọ fún mi ní ìrọ̀lẹ́. Ìrọ̀lẹ́ yẹn, àwọn tí mò ń ṣiṣẹ́ fún àti gbogbo àwọn tó tún pẹ̀lú àwọn iléeṣẹ́ tó ń ṣe méèkì yẹn, wọ́n láwọn ò fẹ́ràn lẹ̀. Ọ̀rọ̀ bá di, ó di wàhálà díẹ̀ bí tá a ti bẹ̀rẹ̀ sí mọ̀ pé ayé ń bẹnu. Nígbà tó tó àkókò kan, a kúrò lórí rédíò yanyan fún bí ọdún kan tá a jẹ́ nǹkan kan. Tí n bá wọṣọ ń gbà mí, aṣọ ìyá mọ́ mi lọ́rùn, ṣùgbọ́n mi ò ní mọ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi kan, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọ̀rẹ́ mi wọ́n ń pè ní Gbẹ̀ngà Adékànbí Honorable, òun ni baálẹ̀ Ìyẹ́tẹ̀dó lọ́jọ́ tòní, ó tún jẹ́ kan gbòógì nínú ìjọ Celestial. Òun ló wọ́n wò pé pẹ̀lú bí bọ̀bọ́ yìí ṣe máa ń ronú yìí, depression ń bọ̀ díẹ̀díẹ̀ nu. Ó dáa, àwa gbé mi, àlejò lọ lọ́rin, á lọ Èkìtì, á fún mi lówó, á fún mi láṣọ. Ẹni yóò wò ní òjẹ́ ń kú. Ó wá wò pé ohun tá a fẹ́ ṣe rè ṣe bó ló nídìí. Ní gbogbo ìgbà yẹn, a tún ti kó òun Paramount. Kọ́lọ́n tó wá bá mi fi ọ̀run kẹ́ Alhaji Semiu Karim, torí wọ́n sọ ńgbà yẹn pé torí pé ńgbà tí Paramount dé, a lè padà sí OGBC mọ́ o. Àwọn kan dúró tán, ṣùgbọ́n Alhaji Semiu Karim wọ́n wò pé kí la lè ṣe o. Wọ́n wá pé wọ́n ní máa rí Fásunlé, tó bá ti rí advert, wàá padà síbí. Kò sí iléeṣẹ́ omi làbùmú, omi làbùmú rẹ̀, kò lẹ́sẹ̀ tó ń bọ́wọ́ ṣọ̀tá, ṣùgbọ́n bó bá ti rí advert. Alhaji Semiu Karim yìí náà tún bá mi bá Honourable Tòfintòfin Bàkẹ́nẹ́, Honourable Bàkẹ́nẹ́, wọ́n tún wá jẹ́ àná sí mi, wọ́n jẹ́ gbọ́n sí ìyàwó mi. Àwọn lọ́wọ́ rò pé wáyé tó máa ní kí bọ́ọ̀lù máa sọ̀rọ̀ lórí rédíò ẹ̀ tó bá sanwó kọ́ lọ́dún yẹn lọ́hùn-ún, wọn ní ẹ̀rọ àyìn pé sẹ́ńsọ̀ ọgbà sẹ́ńsọ̀ ni wọ́n bá san owó sílẹ̀ èpò yá, àwọn làwọn sponsor ẹjọ́ wọlé láti bẹ̀ wọ́n. Bàbá yìí dẹ̀ sanwó wákàtí kan, bá a tún ṣe padà sí OGBC ni.
Sọ́jọ́ Friday kọ́ nìyẹn wájú?
Ọjọ́ Friday.
Lọ́sàn-án.
Lọ́sàn-án òun la pè ní ẹ bá Mary.
Ẹ máa mẹ́rì yẹn lẹ máa gba ọ̀dọ̀ tèmi wá ń ṣà.
Aha! Ẹbí bá ti gba ọ̀dọ́ tiẹ̀ wá ń ṣàpọ̀ngbà ẹ yẹn scarce sójókòó yìí, yóò kọ́ ra búrẹ́dì, yóò ra ẹ̀wà.
Ẹ̀yin àti Ṣèyí Àríyọ̀.
Kò ṣe yá àkàrà àríyọ̀, ara búrẹ́dì kò ọ̀gá ẹ ti fi mínírà lé.
Ẹ dárúkọ mi lórí program o.
Ṣé bí ọ̀nà wà lè lọ́jọ́ tòní?
Ọpẹ́ ni f'Ọlọ́run.
Ìwọ ló tún gbà wá lálejò yìí. Kọ́lá Gbẹ̀ngà ní òwe pẹ̀ka ẹ lọ ẹ Fásilẹ̀, ẹ lọ gba rédíò mẹ́ta fún mi lọ́wọ́ káàsì.
Ọlọ́run.
Àá fi tọrọ ni.
Ọlọ́run.
So, yóò dẹ̀ kó fún wa lọ́fẹ̀ẹ́. Gbogbo ògo tọ́lọ́run ọba ni o.
Ọpẹ́ ni.
Ètò ń tẹ̀síwájú. Ẹrú ẹ̀kẹ́.
Èló wá ní gbogbo wa?
Dèdè ẹ̀ náà jẹ́ iṣẹ́ 50,000.
15,000 àbí 150,000?
Oh sorry, 150,000.
150,000.
Ọ̀rùn tẹ̀ má bínú, má tẹ̀ bínú.
Ìṣẹ́rú ẹ̀yìn nǹkan.
Ṣé mo fọ dédé àwọn akọ náà bá ti kẹwàá yìí? Ẹ á dẹ̀ gbọ́dọ̀ máa pààbò.
Mọ́tò yàrá ní 19, mọ́tò 2003 yẹn.
Ṣe mọ́tò kan fún ọ̀kadà káfí tọrọ fáwọn.
Èló? Èló?
Ẹ èlò ní mọ́tò Ṣe bí 15.
Mọ́tò gbogbo ẹ̀. 15 àbí 50?
Ẹ sorry, 50, ẹ má bínú.
50 ní.
50, 50, 50.
Èló ní gbogbo ẹ̀?
Ẹ dédé wọn ẹ̀ ń fọ 7 million àbí?
7 million àbí 17 million?
Àbí billion? Oh, 17 million.
70 million.
Ọ̀fọ̀.
Bá jẹ́ ká dé party ká sódù gbàgbé bóyá ṣẹlẹ̀.
Ọlọ́run.
Bá jẹ́ ká kọrin nígbà tí party bá dọ̀, tí Mákindé bá gba fóònù ọlọ́lá.
Mo bá ròde ọlọ́lá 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 o, ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kójó.
Gbogbo àwọn lọ́sìkẹ̀ǹgẹ́.
Ìṣọ̀lá òpó ló ń kọrin lọ́wọ́lọ́wọ́.
Àdásì.
Liga liga ligali, ẹni bá sùn kó jí o, ó yá torí ìkáwọ́ kálá, ẹ má má ká kòkó.
Ọ̀rọ̀ governor yẹn, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ah, ọdún yẹn mọ̀ lágbára.
Ẹ jáwọ́ ẹ wo bẹ̀.
Ṣe rí gómìnà kan ní ìpínlẹ̀ Ògùn ń bí ni, ó wá jẹ́ gómìnà ológun. Ṣe rí gómìnà ológun yẹn, ó wá wò pé bóò nìkan ṣe rí ní Ògùn State adé yìí, ó dẹ̀ òun tẹ̀ fẹ́ mọ bíi tí àgbẹ̀ ti ń bájà àwọn èèyàn ní. Gómìnà tá a wí wá wò pé lónìí yìí o, bí tóun fẹ́ lọ yìí, òun ò ní gbé mọ́tò tó jọ́ fi ṣe àlọ́, kóun tiẹ̀ wọ ọkọ̀ tó jẹ́ ọkọ̀, àbí kóun kàn gbé mọ́tò kan ṣá lọ, kó múra kódà aṣọ ológun kò wọ̀ kankan mbẹ̀ ní. Gómìnà tá a wí bá lọ, ó wá lọ bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ láti Láfẹ́nwá. Nígbà tó jẹ́ alẹ́, owó gbogbo Láfẹ́nwá, ó pé, "Ah, oh, this is terrible. Ṣé ibi tó wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lógùn State rí?" Gómìnà ti rí ohun tí ó rí tán, ẹ mọ̀ pé òwò yúnífọ́ọ̀mù ológun. Ó wá wò pé kóun padà sí government house nísàlẹ̀ ìgbẹ̀yìn. Gómìnà bá bọ́ sí ìwọ́n kọjá wájú police station Láfẹ́nwá díẹ̀, ó wá ń dá mọ́tò dúró. Bó ti ń ṣe taxi taxi.
Mọ́tò kìíní dé, kò dúró gbé. Èkejì dé, ńgbà tí kìí tó ṣàjẹ́ kẹta, taxi, taxi, ibi ni gómìnà tó ti ń pe taxi. Ìyẹn ní bíi kìlómítà 1 kó tó lọ dúró. Bó ti dúró ṣì ni gómìnà bá ń yan lọ, ló ń yan lọ. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé àwọn bàbá alábẹ́òkúta ń gbà mí kọ́ lọ́hún ṣàdúrà ni. Bó ń taxi bá bu yín lábẹ́òkúta lẹ́ẹ̀kan, ẹlòmíì ó pohùn wọ taxi mọ́ láyé, ṣùgbọ́n kò rẹ̀ sọ́gbọ́n tá a dà sí i. Bí ó ṣe ń yan lọ bẹ́ẹ̀ ni bàbá taxi dára pé àwọn olóṣèlú olórí burúkú kọ́ bá máa pé mọ́tò àmọ́ lè lanu sọ̀rọ̀ kọ́kọ́ bá dúró tán kí wọ́n sáré bá mọ́tò, wọn ò ní lè sáré. Ọlọ́pàá ní kó bá mọ̀ kó má lọ, kó ṣe kí á kò bá dẹ̀ lọ kó wá bí gbà. Ìyẹn bá sáré bá mọ́tò, ẹ mọ̀ pé ló ti ń bí bàbá taxi driver ní gómìnà bá kọ́kọ́ yọjú níwájú. Hello, taxi, ẹ wọlé jẹ́ bá má wọlé ìwọlé yìí bẹ́ẹ̀ ti dá mọ́tò dúró. Ẹ ok, ẹ bísẹ́ pé yẹn bá nísàlẹ̀ gbẹ̀, ẹ wọlé. Ọba wọlé, múrí 5 rẹ̀ máa san. Ẹ̀mí pé mi san múrí 5, but ibi government house yẹn, ibẹ̀ ni màá sọ̀rọ̀. Ọlọ́pàá ní kó bá má wọlé, kó wọlé, kó bá dẹ̀ lọ kó wá bí gbà, kó má rànjú. Ah, ṣé mọ̀ pé kò mọ̀ pé gómìnà lòún bá wí? Bá ti ṣe move díẹ̀ yẹn bá tún rọ́ọ̀lù galloping gbàgàgbàgà. Gómìnà bá tún ní, "Bàbá, ẹ take it easy náà, èèyàn lẹ́gbẹ́ kì í ṣe ẹranko, ẹ̀ẹ́dẹ̀ ń gbé mi lu galloping, ẹ̀ ń gbé mi lu." Ah, bàbá sáré náà, olóṣèlú olórí burúkú ṣẹṣẹ dágbọ́ mú oníkà méjì mú síbí. Ìwọ tó pè mọ́tò ó dàmọ̀ pọ́nà kò dá lábẹ́ òkúta wẹrẹ tó dẹ̀ pẹ́rẹ́ ní gómìnà àpé kó bá àtúntìtì ṣe é bá àtúntìtì ṣe, àfi kó bá sọ̀rọ̀ kó má rọ̀jú. Kíní kan la kò fẹ́ nílùú yìí o, nǹkan la kò fẹ́ níbi kó bá gbọ́n kò fẹ́ tiwa, àwa gan ò fẹ́ tiẹ̀. Ṣé bàbá ò mọ̀ pé gómìnà gangan lòún bá wí? Gómìnà ń tọ́jú ọ̀rọ̀ ẹ̀ sápá. Nígbà tó máa dé bàrà ẹ̀ẹ́dì ẹ̀bíṣẹ́ ìpẹ́ máa sọ ẹ ṣé mo sọ fún yín àti déwájú police station, mo sọ fún yín bàbá mi sọ wájú bí government house yẹn ilẹ̀ gangan wà sọ ọ̀ òfẹ́ lọ tọrọ wọlé ilé gọ́vnọ̀ ó ní burúkú àwọn olórí burúkú ni, àfi kó máa sọ̀rọ̀ kó máa rọ̀jú. Ẹ mọ̀ pé ọjọ́ òun ká máa rí ilé ìgboro wọn a máa ṣe fún un. Nígbà tó débẹ̀ rátẹ break adẹ̀ ti déwájú ilé gómìnà. Bàbá ní gọ́vnà ní mi tí rẹ́dí àti sọ ẹ máa wọnú ilé yẹn. Ah, kí ni ìṣòlù ilé gómìnà tí mo pọ̀ gómìnà olórí burúkú tó yẹ pé awúrẹ́ pọ̀ jù, a kò fẹ́ nílùú ìmọ̀ aníkẹ́nìṣó. Ṣé rí ńgbà tó máa dẹnu géètì, ẹ mọ̀ pé wọ́n kọ́ bá wọn security ìyàwó ẹ bá ṣe yọjú torí pé gómìnà ló wà mẹ́, ọkọ fẹ́ máa fún complimentary. Bàbá yẹn kàn ṣẹ́jú sí wọn yẹn, gómìnà wọn bá gbàgbé complimentary. Ńgbà tó bá tún dé géètì kejì, gómìnà tún ṣẹ́jú sí wọn. Ọ̀gbẹ́ni bísọ̀pá máa sọ last bus stop ní lọ́hùn. Ńgbà tó máa dé last bus stop, àwọn sójà bíi 10 tó wà ń bẹ̀, gọ́fúnà bá fún wọn, kò bá ṣẹ́jú sí wọn mọ́. Àwọn bá bẹ̀rẹ̀ sí jọ̀sẹ̀ bẹ́lẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́ John wà gómìnà, gómìnà address Sean wà á. Ńgbà tó wọ́n ń gbọ́ gómìnà, gómìnà address Sean, bàbá bá wo mírọ̀ ẹ̀ látọwọ́ wájú, ẹ̀ mọ̀ pẹ́yìn ni gọ́fúnà jókòó sí. Ó bá wo ẹ̀yìn pé àṣẹ bàbá rẹ̀ mo gbé, àṣẹ bàbá rẹ̀ mo gbé, bàbá ẹ má bínú o, nǹkan mọ̀ pẹ́yìn rẹ̀ mo gbé. Ìwọ̀n tí mo máa ń sọ fún láyé àti kàbọ̀ tọ́jọ́ mọ̀ fún mi nìyẹn. Mo máa ń sọ fún ọkọ máa máa yánú bú nìyàn ká ní mo ti bú yín lẹ́sẹ̀ yìí kọ́ ẹgbẹ́ ṣé ò tí ì bú gọ́fúnà yóò dà kò ní bàjẹ́. Ẹ ṣeun.
Sórí gbogbo máfọ̀bẹ́já mọ́fẹ̀bẹ́já tá à ń sọ yẹn, àwọn ló ní oníkálukú kan brand ẹ ní ẹja tún gbọ́ yẹn sà.
Ó ga. Ọdún náà tún ti pẹ́ díẹ̀. Mo lọ ṣe MC kan, late Gbẹ́ngà Adébóyè ló rán mi lọ ṣe MC yẹn. Ẹ̀dẹ̀ mọ̀ pé bàbá yìí máa ń sọ ńgbà yìí wọn pé ibi tóun ò bá sí, tí Fásulé Mákindé bá ti wà ńbẹ̀, olótọ́nù òun. Èmi náà wò pé kí ni wọ́n fún wọn, kí ni wọ́n ń ṣe ń bí ìgbéyàwó ni. Ṣé wọ́n rí ìgbéyàwó tí wọ́n ń ṣe, Sùrájù lórúkọ ọkọ ìyàwó jẹ́, ìyàwó fúnra rẹ̀ ń jẹ́ Jọkẹ́. Nígbà tó tó àkókò kan náà bá ní kí n pe àtijọ́kẹ́ àti Sùrájù kí wọ́n wọnú ilé fún iṣẹ́ àkọ́kọ́ ṣe. Bí wọ́n ti wọnú ilé tó tilẹ̀kùn pápẹ́, oko nìyá Sùrájù ti wá lára àwọn oko Ẹ̀gbá ìbẹ̀rẹ̀. Ó ti yẹ yín bí a ṣe tilẹ̀kùn pa tó tilẹ̀kùn pa pẹ́, táwọn ọmọ yẹn tilẹ̀kùn pa, ìyá bá ba sẹ́nu lẹ̀kùn, ó bá ń fi àdúrà ran Sùrájù ọmọ yẹn lọ́wọ́. Mo kàn ń gbọ́, "Olúwàjọba mi fún Sùrájù ṣe ó kó tó kẹ́ ẹ sí ìbáyìí kó tí yún lóòótọ́ ń kó obìnrin pẹ̀lú ẹ̀rì, ṣùgbọ́n lónìí tó wọlé pẹ̀lú ìyàwó rẹ̀ yìí, Olúwàjọba ń fún Sùrájù ṣe ó." Ẹ mọ̀ pé Sùrájù àti ìyàwó òkú mọ̀ pé ẹnìkan ń gbàdúrà fún òun ta. Báwọn ti wọnú ilé tó tilẹ̀kùn pa, ó wá ń pe Jọkẹ́ ìyàwó ẹ̀, "Jọkẹ́ dear, please come over to the bed now." Ṣe wá rí bàtà tí Jọkẹ́ wọ̀, olóko ni ojú oko, bàtà ti lọ́jú lù. Jọkẹ́ bá lọ, ẹ̀ díẹ̀ mi ń pè mí wá bẹ́ẹ̀ lórí bed now, bọ̀ bàtà tí wọ́n yí olókùn ni mi dẹ̀ tuntun kò ṣe tù mi bá ti wá bẹ́ẹ̀ lórí. Ah, lọ́kọ̀ ẹ̀ náà bá dáhùn pé ah, kò ṣe tú kẹ̀, bí ó bá ṣe tú wà dẹ̀ fi ọ̀bẹ já, fọbẹ́ já náà, fọbẹ́ já, fọbẹ́ já. Nìyá Sùrájù gbọ́lẹ̀ lulẹ̀kùn. Ìyá wa ṣe bí bóyá Tibí ni wọ́n fẹ́ fi ọ̀bẹ já kọ́lọ́ má jà rí wàhálà lọ́jọ́ wedding. Ìyá bá láwùn. Mo kàn gbọ́ Sùrájú jọ má fọbẹ já ojú ara rẹ̀ kó lò ó, bàbá rẹ̀ kò fọbẹ já tèmi o, kó bá ti nà pọ̀nṣó má dìde wọ̀nyí kó sì dé bìrìkìtì ẹlẹ́dàá bàbá mi á sì ẹ̀ lọ á sì ẹ̀ bọ̀ wá jáwé olúborí, má fọbẹ já o. Nígbà tó gbọ́ má fọbẹ já ń ṣe náà dẹ̀ sílẹ̀kùn tó wọ́n wò pé mọ́mí èwo ni gbogbo embarrassment ẹ̀ fún mi, kọ́lọ́ mọ̀ ṣàánú wa. Ẹ ṣe.
Ẹ wá nígbà tí iléeṣẹ́ Paramount dé ni owó bá bẹ̀rẹ̀ sí dé.
Bẹ́ẹ̀ ni, àti ìlówó náà, torí àwọn kan wà tí ó fò pé Fásilẹ̀ Mákindé send account ẹ, jẹ́ ká help ẹ. Àlówó, ṣùgbọ́n ààyò ebi ò dẹ̀ pa wá, bó ti jẹ́ nìyẹn.
Ọlọ́run dẹ̀ ṣe.
Ṣùgbọ́n láti ìgbà tí iléeṣẹ́ Paramount ti dé, gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí yàtọ̀ díẹ̀díẹ̀ wẹ̀rẹ̀.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ètò yín tún ti wá yà bàrà, ó ti kúrò ní entertainment. Ìrírí ayé tiyín gan, wọ́n sọ pé style tiyín tún yàtọ̀.
Ọlọ́run ni.
Báwo nìyẹn tún ṣe?
Ẹ mọ̀ pé adùn ṣe bí ntọ́lọ́run lọ́wọ́ sí, aṣòro ṣe bí ntọ́lọ́run ò fẹ́. Mi ò fi ọjọ́ kan ronú ẹ̀ rí pé èmi Ìṣọ̀lá ó padà sọ rírí ayé lórí rédíò. Ó wù mí náà kí n dàbí gẹ́gẹ́ bí ohun tí a fi bẹ̀rẹ̀, kí n dàbí Gbẹ́ngà Adébóyè, ká mọ́ pa àwọn èèyàn lẹ́rìn-ín káàkiri, tó dẹ̀ jẹ́ pé òun ta gbájúmọ́ nù. Ṣùgbọ́n àṣẹ Ọlọ́run ó jẹ́ wíwá pé ibẹ̀ kọ́ ni igi ọ̀la wá wà, ibẹ̀ kọ́ láti jẹ́yàn. Yes, ọ̀rẹ́ mi Mọ̀rúfù Adégbóyèga ọmọ ọdún àgbàmùlẹ̀, òun ló ń ṣètò Tẹlẹ́dàá Láṣẹ iléeṣẹ́ Ògùn rédíò. Kó tó di pé òun bẹ̀rẹ̀, ọ̀gá wa kan wà tó ń pè ní Kọ́lá Adélẹ́yẹ.
Adélẹ́yẹ.
Ìtú akọ́ńpẹ̀tù yẹn ní Jẹ́jẹ́ Láyé. Later, nígbà tí Mọ̀rúfù máa bẹ̀rẹ̀, wọ́n change ẹ̀ sí Tẹlẹ́dàá Láṣẹ. Ṣùgbọ́n ìgbà ò lọ bí òréré, ìta náà ń ṣe lọ́jọ́ tòní, àánú ó padà kú òun bẹ́ẹ̀, àwọn ọmọ kan ó sì bọ́ síbẹ̀. Kì í ṣe tikú, kì í ṣe tàrùn, bí ilé ayé ti rí nù. Nígbà tí ọ̀rọ̀ yìí ṣá wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, Mọ̀rúfù Adégbóyèga ọmọdé àgbàmùlẹ̀ òun náà wò pé bó bá ọmọdé bá tó lọ́kọ́, ó gbọ́dọ̀ lọ́kọ́. Ó lóun fẹ́ fìwé lẹ̀ lógun rédíò. Kò síjà láàrin wọn gẹ́gẹ́ bí ohun táwa gbọ́ tá a sì mọ̀. Ó fìwé lẹ̀. Ńgbà wọn ò pé program, nígbà tó fìwé lẹ̀, program yóò ṣáà gbọ́dọ̀, kò gbọ́dọ̀ lọ báyìí. Wọ́n bẹ̀rẹ̀ sí wá wọn pé yá kí lágbára ṣe audition, kí làkàjì wá ṣe audition. Gẹ́gẹ́ bí ohun tèmi mọ̀, àwọn èèyàn tó wá láti Èkó, láti Ìbàdàn, wọ́n believe, wọ́n nígbàgbọ́ pé àwọn ará Ìbàdàn wọ́n lẹ́nu, ẹnu wọn dùn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi kan, Alàgbà Bùsáyọ̀ Ọláìfá. Àwọn ní igbákejì ọ̀gá yẹn iléeṣẹ́ Ògùn rédíò. Á pé but bọ́bọ́ Fásilẹ̀ Mákindé yóò yẹ kó lè ṣe dà o, instead tá a máa gbára ta pé kó máa ṣe program yìí. Ó bá ní kó lọ play program kan. Mo ń ṣe program kan gbà, mo pè ní Akọni Ìgbàanì. Mo máa ń sọ̀tàn bó o ní Abíọ́lá ṣe jìyà tó kó tó di pé ó lówó, ṣùgbọ́n ohun ìrírí ayé ni mo fi ń sọ.
Pé lónìí a ó lọ síbì kan tó ń pè ní Ìdọ̀fà.
Ṣòro ọkọ̀ ló bàjẹ́.
Ìdọ̀fà yìí ni màmá kan wà tó ti bímọ bẹ̀rẹ̀ ọkàn tó ń jẹ́ Mákindé o. Mákindé yìí dàda ni tẹ́lẹ̀, kódà Philip wà ní orúkọ ẹ̀. Mákindé yìí ṣiṣẹ́ ọlọ́pàá. Báwọn kan ti rò pé wọ́n lè kó ń diṣẹ́ ọlọ́pàá láì mọ̀ pé òun fúnra ẹ̀ ló lè rẹ̀ kó ń diṣẹ́ ọlọ́pàá ọ̀.
Bó ti rí nù.
Bẹ́ẹ̀ ló ẹ sọ́mà.
Ọlọ́run ni ọ̀gá wa tí wọ́n ń jẹ́ Bùsà Ọláìfá iná ní ẹ jẹ́ ká try Mákindé pé ó máa ṣe, ó dẹ̀ máa ṣe better. Kódà wọn ò jẹ́ iṣẹ́ audition. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ alàgbà Bùnmi Ayélàgbé. Àwọn ní producer àkọ́kọ́ tí mo kọ́ ní lórí ètò ìrírí ayé Tẹlẹ́dàá Láṣẹ. Nígbà tá a bẹ̀rẹ̀, ibi táwọn kan fojú sí ọ̀nà padà gbábẹ̀, torí gbogbo gbàgbọ́ ní ṣe yóò lè ṣe ṣá, ṣó lè aṣọ lè dàbí tèmi ni pé mi ò mọ yàtọ̀ sí kí n dákọ̀ Ọlọ́run, kí n ṣàkí Ọlọ́run, torí Ọlọ́run ló ju ẹ̀dá lọ láyé. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ti bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n àwọn nǹkan kan wọ́n ní kádà aláwa kàkàdìrì. Nígbà tó tó àkókò kan, ẹ mọ̀ pé ohun tẹ̀dá bá ń ṣe, wọ́n lè rò pé wọ́n àwọn ò rí ọ, ṣùgbọ́n àwọn tó ń ṣọ́kó wá, wọ́n ń ṣọ́, torí ọjọ́ tí wọ́n bá ṣe é lóore, tó bá jẹ́ onígbò ìrẹ̀lẹ̀ ọkàn, wọ́n ti mọ̀. Mo kàn rí pé aago yẹn dún lọ́jọ́ yẹn, Bọ̀dá Gòkè Babalọ́lá ló pè mí pé ẹ̀lọ́ Mákindé, bolo wà?
Mo ní, "Ọ̀gá, mo máa wà ń gbòòrò, máa bọ̀ wá sí Fresh FM." Mo ní, "Fresh FM?" Wọ́n ṣe ò gbọ́ pọ̀ ti bẹ̀rẹ̀ transmitting kìíní kan, test transmission láti bí àná ìjẹta. Mo ní mò ń gbọ́, máa bọ̀. Nígbà tí mo débẹ̀, mo bá ọ̀gá wa Ọláyínká Joel Ayéfẹ́lẹ́. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ ni wá láti ilẹ̀, ṣùgbọ́n ọ̀gá mi ni lọ́jọ́ tòní. Gbogbo ọ̀wọ̀ tó tọ́, èyí tó yẹ, mo dẹ̀ ń fún. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé wọ́n rí Yínká Ayéfẹ́lẹ́, ó jẹ́ èèyàn kan tó yẹ pé ó ní tẹríba tó pọ̀. Bóyá àjọ jòkó ọjọ́ yẹn gan tí mo débẹ̀, tí mo bẹ̀rẹ̀ sí jọsẹ̀ mọ́lẹ̀, tí mo ń ṣe bí ọ̀rọ̀ "Yes boss," ọ̀gá wọn, Mákindé, kí ni problem ẹ̀? Àwọn akílẹ̀ tó ń pè mí lọ́gàá? Ọ̀gá ọ̀rẹ́ mi ní ẹ̀ náà, stop it. Mo lọ́gàá, ọ̀gá wa ní ẹ̀. Yínká Ayéfẹ́lẹ́, à kórì mi mọ́ burú torí Ọlọ́wọ́n ọba ẹjọ́ ó ṣe mí lóore kí n bá wá ní láyéláyé. Títí di àkókò tá a wà yìí, èmi ò pé Yínká Ayéfẹ́lẹ́ ló kọ o. Ọ̀gá ọ̀gá ni. Nígbà tí mo débẹ̀, ó ní, "Yes, Mákindé." Kó tó di pé mo wá gbélé iṣẹ́ rédíò sábẹ́ òkúta, mo máa ń gbọ́ àwọn ètò káàkiri, pàápàá kò sí state tó ń fẹ́ lọ tó ń ní máa monitor àwọn stations. Mo mọ̀ pé ètò méjì ló ń ṣe nílé iṣẹ́ Ògùn rédíò. Mo ní bẹ́ẹ̀ ni, òun ṣèkan ìrírí ayé lálẹ́ Monday. Mo ní, "Ah, hey, bàbá yìí mọ̀ ń gbọ́ mi lóòótọ́." Òun ṣèkan lọ program méjèèjì yẹn, ó máa bẹ̀rẹ̀ níbí. Ó ní ó dà abẹ̀rẹ̀ ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́, kódà mi ò regret ẹ̀.
Now, ìrírí ayé yìí, orí rédíò lẹ ti ń ṣe, kò pẹ́ lákàn bẹ̀rẹ̀ sí rí Mákindé Fásunlé ọmọ ayé.
Descendant.
Ẹ̀hẹ́n, ìyẹn ń kọ́?
Yes, ilé ayé tí wọ́n wà yìí, èèyàn tó bá sùn kò lè sùn. Ó dáa kéèyàn má sùn kó bá lè sùn. Wọ́n bẹ̀rẹ̀ sí pé wa lọ́tún, pé wa ló sí pé, ah, gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí, tẹ́ bá tún gbọ́nà orí social media, tẹ́ tún bá wọlé, ó máa dáa. A lè rí London, rí most of àwọn ètò tá à ń ṣe lórí rédíò, ọ̀pọ̀ ẹ̀ tó bá ti jẹ́ èyí tó hit gan, wọ́n bá a pàdé lórí page wa tá a mọ̀ sí Fásunlé Mákindé Descendant Ìfẹ́jù.
Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ 3, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yẹn ó lágbára gan. Kí ló ṣẹlẹ̀?
Yes, ẹ mọ̀ pé iṣẹ́ tẹ̀dá bá ṣe, tó bá ti ń dòkó mọ́, retí ọjọ́ tí ó korò. Bó o bá ti rántí ọjọ́ òkorò mọ́, kò sọ̀rọ̀ mẹ́. Sure, wọ́n pè wá pé nǹkan kan ṣẹlẹ̀, adẹ̀lọ́bẹ̀ nílùú Èkó. Agbéṣẹ̀lẹ̀ yẹn, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yẹn lágbára púpọ̀ púpọ̀. Nígbà tá a gbéṣẹ̀lẹ̀ yẹn, àwọn èèyàn kan dìde rẹpẹtẹ pé Fásunlé Mákindé kò ṣèwádìí ẹ̀ tó ni. Torí kinní kan, àwọn èèyàn tó ti wo kinní yẹn, wọ́n lé ní 10 million.
Ó pọ̀.
Wọ́n lé ní kinní kan kankan, wọ́n bá wa gbógun tó pọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ní sọ́rí, àbí kí n sọ pé àwọn èèyàn ní bó bá kù díẹ̀ kó lóore ó jì sí kòtò.
Mọ̀nàmọ́ná.
Mọ̀nàmọ́ná Ọlọ́run yóò ṣiṣẹ́ mọ́lẹ̀ fọmọ Ọlọ́run. Ní gbogbo ìgbà yẹn, ogun tá a wí yìí pọ̀, petition lóríṣiríṣi láti ọ̀dọ̀ àwọn wa sọ tẹnu ẹ̀, kí ló dé tó gbé ohun tó gbé òtó ohun tá a dẹ̀ rí òun la sọ. Débi pé adé olúléeṣẹ́ ọlọ́pàá kan lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n gbàtà débẹ̀, àwọn ohun tí wọ́n ti lérò kọ́ ni a padà bá ń bẹ̀. Torí pé ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà, wọ́n farabalẹ̀, wọ́n gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n gbọ́ ọlọ́tún, wọ́n gbọ́ ọlọ́sìn pé fáì, bọ́rọ̀ yìí ò bá rí bẹ́ẹ̀, ohun tó fẹ́ sọ kìíní kankankan lẹ́kúkúrú èdè. Mo sì dúpẹ́ torí àwọn agbófinró kan, àwọn agbẹjọ́rò kan gbìyànjú tí wọ́n dìde tán láti London, láti Nàìjíríà, tí wọ́n pàdé wa. Ní kúkúrú, àlò wákàtí 3 ń bẹ̀, wọ́n ní ká máa lọ. Ọlọ́run ṣe gbogbo ogun yẹn. Ẹ̀ ń gbà lẹ́yìn ìgbà tọ́lọ́run ṣe ogun yẹn, bóyá bí ọ̀sẹ̀ tó tẹ́ àbọ̀ bí ọjọ́ kẹrin nìkan tó ṣẹlẹ̀. Àwọ̀ mọ́tò, à ń lọ, àṣà ń bá rìn àjò wa lọ, wọ́n tún jí wa gbé, ṣùgbọ́n orí kó wa yọ.
Wọ́n jí ń gbé?
Bẹ́ẹ̀ ni, orí kó wa yọ ni o. Torí a tún ní àwọn ètò kan tá a máa ń ṣe lórí rédíò, tá a máa ń ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn. A gbé káàṣì owó kan sínú báàgì lọ́jọ́ yẹn, torí a fẹ́ kí fídíò rí. So owó yẹn wọ́n gbà lọ́wọ́ wa, fóònù méjèèjì wọ́n gbà á, ọmọọṣẹ́ mi tá a jọ lọ wọ́n gba tiẹ̀ náà. Kì í ṣèmi nìkan mo, ẹ má gbàgbé, mo wọ mọ́tò ní gáràjì ni o. Kó bá dàbí gba pé kiri kankan, a dẹ̀ fill fọ́ọ̀mù tó máa ń kọ yẹn pé òkè fọ́ọ̀mù rẹ o, ẹ fill ẹ̀, bólẹ̀ ti gbéra, destination yín, kó tó di pé mọ́tò yẹn dà ẹ̀kọ́.
Tí ó gbabi tí ò yẹ kó gbà kí wọ́n tó yọ sí wa. So ń gbà tọ́dọ̀ yẹn sí wa lórúkọ Olúwa tá àgbọ̀rọ̀ pèjẹ́ irọ́, gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà, àwa mẹ́fà la jẹ́ èrò nínú mọ́tò yẹn. Àwọn mẹ́rin wọ́n ba ayé ọ̀tá wọn jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kó lè fi kankan ṣàwá.
Ọmọ ayé.
Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Wọ́n fẹ́ wọ́ mi wọnú igbó ní ẹ̀wù tí mo wọ̀ sọ́rùn ló bọ́ sí wọn lọ́wọ́. Bá a ṣe escape ni.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà, eléyìí ò ń ṣe àsandọ́nu. Ṣẹ̀rí èèyàn tó bá pẹ̀gà àdàlùkú lálórí nǹkan fìrí, tá a bá rí ẹja sọ parí rí, kì í ṣe pé bóyá bákan àbí nǹkan kan. Tá a bá sọ ń pa ọ̀làjú nídìí iṣẹ́ tá a wà yìí, káàsì ló mọ́làjú wọnú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ọ̀làjú bẹ̀rẹ̀ pọ̀ torí ọ̀pọ̀ lára àwọn pìrìsẹ́ńtà, yálà lẹ́kọ̀ọ́ àbí Ìbàdàn àbí anywhere, tó bá fẹ́ sọ pé òkè ta lẹ́yìn tó kọ̀ wò pé òkè o, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń sọ yìí tó lè gùn sí lórí social media, káàsì ló bẹ̀rẹ̀. Nígbà tó dẹ̀ bẹ̀rẹ̀, àwọn kọ̀ọ̀kan wò ó pé bóyá ṣé nǹkan yìí lè wọ́ọ̀kì, ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí ẹja kọ́rẹ̀ lórí Katsina Street Voice tó ti máa ń gbé àwọn èèyàn láyé ìgbà tí ṣé COVID-19 kọ́.
Katsina.
Àní
Ìyẹn la kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ìyẹn ni àkọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣe rí An Evening with Kasinati, nígbà tá a bẹ̀rẹ̀ nígbà yẹn ní Superfood tí Kàsí bẹ̀rẹ̀ nígbà yẹn, òun ló jẹ́ àmọ̀ wípé ok, láìsí lórí rédíò tí èyí ṣe pé bóyá wọ́n tan mixer, èèyàn bíi 50 gbọ́ ládòodò, bíi 10 gbọ́ lábẹ́òkúta, 100 gbọ́ nínú hall kan ṣo. A máa ń sanwó wọlé ni o. Gbogbo nǹkan tó bá dẹ̀ fẹ́ ló mọ̀ gbádùn. Gbogbo àwọn alága ìjọba àbílẹ̀, àwọn honourables ńláńlá, wọ́n máa ń wá ń gbà yẹn. Presenter tó bá lè sọ pé òun ṣerú ẹ̀ rí, kó jáde kó ní àṣẹbẹ́mi náà ti ṣe rí, àwa lè sọ o bóyá lẹ́yìn. Ṣùgbọ́n Kasinati òun ló kọ́ bẹ̀rẹ̀. Nígbà tá a kúrò lórí ẹ̀, Kasinati tún bọ́ sí orí social media. Wọ́n ń pè ìyá kan ní ìyá kíní kan onírọ́bà, ìyá Saheed onírọ́bà. Kasinati ó gba owó fún obìnrin yìí, ó mú ìtìjú kúrò nínú ayé ìyá yìí, ó bá a sọ yẹ̀yẹ́ rẹ̀, ó sọ di ayẹyẹ. Àìmọye nǹkan ọ̀làjú tí Kasinati tó mú wọnú iṣẹ́, àìmọye, mélòó la fẹ́ kà? Torí náà mo gbé fún ọ, mo sì ṣàdúrà fún ọ, mo gbé fún ọ, mo sì ṣe àdúrà fún ọ. Wàhálà dàbò ò ní jẹ́ tiẹ̀, ó pẹ́, ó ga. Ọlọ́run wọlá wípé o ní ìtẹríba, ó dẹ̀ mọ ohun tó tọ́ yàtọ̀ sí ohun tó tọ́. Ohun tí ò tọ́, èṣù ní tari ẹ̀sẹ̀ lágbádá. Ohun tó tọ́, Ọlọ́run tari ẹ̀sẹ̀ lágbádá. Ohun tó wà mú wọn náà láti jẹ́ tó fẹ́ jẹ́ jù báyìí lọ ní dáadáa, Ọlọ́run ṣe fún ọ. Gbogbo ibi tó lè òkè bàtà ti mọ̀ tẹ́lẹ́sẹ̀, ọba mi òkè yóò bá ẹ bu omi ìtura, yóò bù sí.
Now, lórí social media yín, kí lẹ pé péjì yẹn?
Fásunlé Mákindé Descendant.
Lẹ ti máa ń mú ìrírí ayé.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan sìn àwọn tẹ́ ẹ rò pé ẹ̀yin ti kọ́ iṣẹ́ ìyá tó mélòó?
Ah, wọ́n pọ̀ o, torí wọ́n gan jẹ́ kan lára wọn.
Bẹ́ẹ̀ni.
Olúmídé Awólọ́wọ̀ tó jókòó yóò jẹ́ kan lára wọn. Sunday Ògúnṣọlá Tántálá, ó lè jọ̀rẹ́ mi ipe yóò kọ́ tó ẹ pàṣẹ èèyàn pé èmi náà fẹ́ mọ́ sọ lórí orí ètò mi ló ti kọ́ sọ̀rọ̀. Ó jẹ́ kan lára wọn. Musiliu Sanni Bẹbẹ, ó jẹ́ kan lára wọn. Kòkè Ọlálẹ̀ Pẹ̀nkẹlẹ́mẹ́sì, ó jẹ́ kan lára wọn. Ọ̀sìlá Fúnṣọ́ Adéjàre Ọ̀sìlá, ó jẹ́ kan lára wọn o. Wọ́n pọ̀, mi ò lè kà wọ́n tán. Ṣínà Àmọ́dù Àgbà Ọ̀rọ̀ jẹ́ kan lára wọn. Ọba pèdèpèdè lọ́jọ́ tòní ipe yóò kọ́ ka sport news lórí rédíò. Gbogbo tí mò ń sọ yìí, tí ò bá rí bẹ́ẹ̀, kán mọ̀ pé kán pè mí lẹ́yìn ètò tàbí kán dìbọn kẹ́ létà pé irọ́ ni o. Wọ́n ti pọ̀ jù títí dàkókò yìí.
Bẹ́ẹ̀ni, títí dáyìn lẹ́gbàá.
Títí káyìnlẹ́ Ẹ̀gbá, Abíọ́dún Alẹ́síkò, Àyìnlá Ẹ̀gbá tó ń jẹ́ yẹn, èmi ni mo sọ lórúkọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Aláwìyé Federation.
Aláwìyé Ẹ̀gbá.
Aláwìyé Ẹ̀gbá, èmi ni mo sọ ní orúkọ tó ń jẹ́, torí ọmọ ọṣẹ́ mi gan ni. Èmi mo mú un dọ́dọ̀ Gbẹ̀ngà Adébóyè.
Bàbá, ṣé rí ìdí tí mo fi ṣètò yìí?
Ẹ́.
Ẹ jẹ́ n wá sọ fún yín sí.
Ó yá.
Ìdí tí mo fi gbétò yìí kalẹ̀ lásìkò yìí, òun ni pé nítorí ọmọ òun ní lọ́jọ́ bí ọmọ wọn yẹn. Sórí pélé ayé yìí, ẹ̀kọ́ ni ṣá. Ṣó wá rí ń sìn pé gbogbo ìgbésẹ̀ tá à ń gbé lónìí, ìtàn ní lọ́la. Ìwọ ni kó wá ronú sí i bóyá dáadáa ló ń ṣe àbídàkejì. Ìwọ ni kó wá ronú sí pé àwọn ọmọ kéékèèké tó ń rọ̀gbà yí ẹ ká, bóyá tán bá rí ẹ lọ́dún 10, 20 ọdún, bóyá àdúrà ló máa fi ràn ẹ́ lọ́wọ́. Nísìn wọ́n á fẹ́ sọ tẹlifóònù nọ́mbà wọn, ó fẹ́ bá mi kí wọn fún ti ọmọ wọn Ṣíjú.
Ṣíjú Adé Fásunlé.
Ẹ bá sọ péjì yẹn àti tẹlifóònù nọ́mbà yẹn. Yín tẹ́ bá fẹ́ máa wo ìkànnì wọn Lórí Facebook, ẹ wò ó, àwọn bàbá tó ń ṣàlàyé iṣẹ́ yìí fún wa ni.
Orí péèjì wa, òun náà ni ẹ pàdé mi lórí Fásunlé Mákindé Descendant. Fásunlé Mákindé Descendant. Bóyá ẹ fẹ́ pè wá, ẹ fẹ́ kí wa náà.
Wọ́n fẹ́ pè yín fẹ́ MC.
Fẹ́ MC.
Kankan.
Àbí nǹkan kan ṣẹlẹ̀ mí kan tó jẹ́ bí ìrírí ayé tá a fi káwọn lẹ́kọ̀ọ́.
Ó tiẹ̀ dá ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń pè mí pé ilé jóná ẹnìkan, àwọn ni kẹ́ máa pè ń sìn.
Ẹ pè mí sórí 08035730346, 08035730346.
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, àwọn èèyàn ló ń ṣèrànlọ́wọ́ fáwọn tó kù díẹ̀ káàtó fún, káàsì wá ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe yíní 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 ní kẹ́ni ṣe mí.